Òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó Nigerian Federal Road Safety Corps ni wọ́n sọ pé ó ti ṣàdédé kàgbákò kan ní òwúrọ̀ ọjọ́ Jímọ̀, látàrí bí wọ́n ṣe ní ó ń gbìyànjú àti dá ọkọ̀ kan tí wọ́n pè ní Lexus dúró ní ìtòsí ilé ìjọba tó wà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní òṣìṣẹ́ ọ̀hún ó dúró sí àárín ọ̀nà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì ń dá ọkọ̀ Lexus kan tó ń bọ̀ tí wọ́n ń dá dúró. Wọ́n ní ní kété tí onímọ́tò ọ̀hún torí àwọn òṣìṣẹ́ yìí, ńṣe ló tẹ iná mọ́lẹ̀ dáadáa sí i. Kàkà kí òṣìṣẹ́ yìí kúrò lójú ọ̀nà, ńṣe ni ó gbìyànjú àti fi gbogbo ọ̀nà mú ọkọ̀ náà mọ́lẹ̀, tí ẹni tó sì wa ọkọ̀ náà fi ọkọ̀ tó fi gbé òṣìṣẹ́ road safety ọ̀hún títí tí ó fi wọ́ nílẹ̀ tuurutu ní orí títì. Àwọn tó jẹ́ oṣojú-mi-kòró tó ń ta ọjà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ṣàlàyé pé pẹ̀lú bí àwọn ṣe ṣàlàyé rí kinní ọ̀hún, wọ́n ní ńṣe ló dàbí ẹni pé ẹni tó wa Lexus náà ó ti ní àwọn road safety sínú tẹ́lẹ̀ ní kó tó di pé ó ṣe léyìí. Lẹ́yìn ìgbà tó gbé òṣìṣẹ́ road safety ọ̀hún hánu tán, wọ́n ní ó ferege tó sì gba ọ̀nà gbọ̀ngàn lọ ní tiẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.